The principal of the school, Mr. Fasasi. So, well, today is the day after the arraignment. Today is actually well, to get to know whether the legal advice was ready or not. And like you all saw it, the legal advice has been issued and of course, the prosecutor said it, that the three defendants have been found culpable, meaning that the formal charge, the four-count charge that were preferred against them initially, we actually challenged the fact that the court has no jurisdiction. It was more of an holding charge. But now that the legal advice has been released, implicating the three defendants have to appear before the court, and their plea will be taken formally. But because they were not around today, the court asked for a date, and we have taken the matter to the 27th of January. And on that day, the three defendants will appear formally, their pleas will be taken, and from there, the battleground will shift to the High Court, because ideally, this court has no jurisdiction on a matter like this. So that was what happened today. Essentially, if the defendants have been here today, possibly their plea could have been taken, but you also saw it, they were not here today. So it's difficult for anybody. They have to be there physically to take their plea, whether guilty or not guilty, before we move to the second phase of the battle.
Is there any information to as to why they were not here?
Why they were not-
Well, it is left to the jailers. We actually expected they would be here. And of course, a lot is happening at the same time. At the High Court, the ruling on the bail summon we filed last week, the ruling is being made at the High Court. Lawyers we have to distribute ourselves so that we can cover the grounds, because we have a duty for the court today at the magistrate court in Iyaganku. That's why we are here. Some other lawyers are at the High Court. So I don't know what has happened at the other side, but the feelers we are getting from the other side could be positive.
Okay. Your name and
Your name?
My name is Abdul Fatai Oyedeji.
And who are you representing?
Who are you representing, sir?
Who are you representing?
Well, we are the lawyers representing the principal, the third defendant in this matter.
Okay.
Thank you so much.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ ní Yorùbá.
So àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí á mọ̀ yín àti ẹni tí ẹ wá ṣojú fún.
Orúkọ tèmi ni Abdulfatai Oyedeji, mo jẹ́ agbẹjọ́rò. Àwa ni à ń ṣojú olùjẹ́jọ́ kẹta nínú ẹjọ́ tí a wá fún yìí, ìyẹn ní principal Islamic High School. Gẹ́gẹ́ bí wa ṣe rí lénìí, èní ni wọ́n sún ìgbẹ́jọ́ sí lẹ́yìn tí wọ́n ti kó wọn wá sí court níjọ́sí. Ṣùgbọ́n lénìí, nǹkan tí ilé ẹjọ́ ń dúró fún náà ni pé bí a legal advice ó ti máa jáde. Bí gbogbo wa náà dẹ̀ ṣe rí, wọ́n sọ pé ó ti jáde, tó yẹ ó sì sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ẹjọ́ jẹ́. Wọ́n sọ ní ilé ẹjọ́ tí gbogbo wa náà gbọ́ bẹ́ẹ̀. Ohun tó wá túmọ̀ sí pé lẹ́yìn yẹn ni pé àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n á ṣì wá sílé ẹjọ́ yìí láti sọ pé a jẹ̀bi o, a ò jẹ̀bi o. Ẹ̀yìn a máa ń pè ní taking of pleas. Lẹ́yìn ìgbà yẹn ni ìjà ojú kejì ìjà wa a wá ṣe padà dé ilé ẹjọ́ tó ga ní ilé ẹjọ́ ní Ring Road lọ́hùn, ibi tí ilé ẹjọ́ tó ní agbára láti gbọ́rú ẹjọ́ tí wọ́n gbé wá síbí ni.
Àsìkò wo ni wọ́n wá sún ìgbẹ́jọ́ eléyìí tó kàn?
Àti sún, ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ di 27th of January. Níjọ́ yẹn ni àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta wá wá sílé ẹjọ́ láti dáhùn sí àwọn ẹ̀sùn tó ń fi kàn wọ́n mẹ́rẹ̀ẹ̀rin: a jẹ̀bi o, a ò jẹ̀bi o.
Ǹjẹ́ ó nídìí kan pàtàkì tí wọn ò fi yọjú lónìí?
Ṣe mọ̀ pé ẹni tó bá ti wà ní àhámọ́, òun kọ́ ló máa sọ pé mo fẹ́ lọ, mi ò fẹ́ lọ. Àwọn wọ́n máa gbé wọn wá ni, àwọn jailers ló máa gbé wọn wá síbi. Nígbà tá a sì ti rí wa, a lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀, àbí a lè sọ pé nǹkan kan báyìí ló ṣẹlẹ̀. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ kì í dúró déèyàn. Ilé ẹjọ́ láti máa báṣẹ́ lọ síwájú láti rí i pé iṣẹ́ ò dúró, ló ṣe jẹ́ kí wọ́n pe case ní nígbà tá a rí wọn. Ẹ ṣé púpọ̀, thank you so much.
Ọwọ́ dání ní íńtánẹ́ẹ̀tì.
Ẹ̀dá ní ẹ̀ kó náà má sùn, ó máa súnmọ́ ní owó ti jẹun tó ṣe.
Tẹ̀lé mi ni.
Tẹ̀lé yín náà ni.
Bóyá kí n sì gbá sápò.
Àwọn èèyàn ti scatter.
Ẹ náà bó ṣe jókòó lọ́nà káwọn ọmọ ṣe jókòó.
Facebook náà yà ń pètè lóko post. Ẹ mú wọn bẹ́ẹ̀. Okay. Yálà ti first post.
Nígbà tó dé sálẹ̀ SK ọ̀rá kó.
Kámẹ́rà tàgídí kan wà ní. Ọ̀rẹ́ tí ní wọ́n mọ́ kámẹ́rà wa o. Ṣé ti wà ní wọ́n kámẹ́rà?
Bàbá Adélétí ẹ̀ o. Níbo ni mọ́ọ̀sì yẹn? Ọkọ̀ ojú rà. Wọ́n ní wọ́n wà nílé ilé ẹgbẹ́ wọn. Ó èmi máa bá padà, mi ò mọ ilé ẹgbẹ́ kankan tó wọn káwọn èèyàn pọ̀ nílé ẹgbẹ́. Ilé ẹgbẹ́ àwọn farm, àwọn Oríyọmí farm, wọ́n làwọn èèyàn wà ní. Ọ̀nà wo lèèyàn máa gbà? Bóyá àwọn èèyàn sí mẹ́yẹ jàre. Ilé ẹgbẹ́ náà.
Tí ẹ̀yin ò mọ̀.
Wọ́n máa lọ jàre ilé ẹgbẹ́ wọn.
Yóò lọ bí ọ̀gá báyìí. Kò tí jáde báyìí.
Ó ti padà.
Kí lẹ sọ?
Network. Ó ti padà, ó ti padà.
Ó kàn ń lọ ó ń dé ni, ó ń lọ ó ń dé ni.
Ṣẹ́gun, fóònù rẹ̀.
A ti ń padà bọ̀.
Wọ́n lè ṣe 10 lójúmọ́ wọn ni. Gbogbo eléyìí àmọ́ Wọ́n bọ̀ máa bọ̀ kó wá sí.
Gbogbo yẹn la máa ṣe ṣọ́ọ̀bù wa.
Àkókò tí mo sọ láàárọ̀ tẹ́lẹ̀ yẹn náà báwọn èèyàn ṣe pọ̀ nígbà yẹn láti mú díẹ̀.
Kí ni èjì yẹn ń kọ́ pátá ní ojú dáadáa?
Ẹgbẹ́ kámẹ́rà.
Ẹgbẹ́ inú sí máì.
Daniel, ọ̀wájà lọ ilé ẹgbẹ́ wọn náà.
Jẹun báyìí.
Inú làjí ń dùn ní o.
Nẹ́tíwọ̀kì yẹn fẹ́ wá.
Ẹ jẹ́ wọn jó o. Ẹ jẹ́ wọn jó o.
Yàgò yàgò yàgò.
Ọbẹ̀ wa ni, ọbẹ̀ wa ni.
Bàbá, àwùjọ ẹ̀ta. Wọ́n ti rẹ̀ jó pa títì àti àfáàsúnú. Wọ́n ti rẹ̀ jó pa.
Oríyẹmí dé, òdodo ti dé o. Òdodo dé yẹ́yẹ́ ni o.
Òdodo is back. Ẹ lọ sọ̀rọ̀ jà. Daddy yìí ti dé. Daddy yìí ti dé. Daddy yìí ti dé. Daddy yìí is back. Ẹ lọ sọ̀rọ̀ jà. Ẹ jẹ́ kó ẹ lọ sọ.
Ọmọbìnrin náà kẹ́ mọ̀ gbà.
Ah, èrò ti pọ̀ jù. Ẹ tí ní kankan. Bàbá. Àwọn ìyá aláta gan wá o. Òdodo dé o.
Ọlọ́run ò ṣe o.
Àbúrò ẹjọ́. Àwa. Ẹ̀yà sà. Yes. Àwa ni. Tẹ́lẹ̀ ojú wa. Ẹ lè gba fóònù eléyìí. Alájí, àwọn ìtàn mọ́sí àbí? Àwọn ìtàn mọ́sí àbí?
Ẹ jẹ́ ká dúró lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan torí tọ́ náà. Ẹ jẹ́ káwọn ọlọ́jà máa gbà.
Ó yẹ kámẹ́rà tèmi náà ẹ
Torí àkáǹtì ọjà wọn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àlàjì. Gbogbo ayé ló fẹ́ yín, ṣùgbọ́n àwọn kan wà tí ń bí. Oríyọmí ṣe yín náà.
Àtẹnilágbára tó fi ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ náà la lò pọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.